Ẹ̀yin èèyàn mi, oríṣiríṣi àwọn èèyàn ló ti ń jáde òótọ́ ti ń ní n tó ṣẹlẹ̀ ní Nìjẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí tí àwọn ológun gba ìjọba, pé àwọn fẹ́ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn fẹ́ kí ológun gba ìjọba. Èmi náà ti lọ wọṣọ ogun mi, ẹ̀rín yín ń pa mí. Ó dáa, ẹjẹ́ àjọ gbọ́rọ̀ yìí yẹ̀ wò, torí fọ́nrán kan náà ṣẹ̀ jáde tí arákùnrin kan tó jọmọ Nàìjíríà, ọmọ Ìgbò tiẹ̀ ní, tó wà ní ìlú èbó, wà ní US Army, tí ń bá iléeṣẹ́ ológun United States of America tó ń bá wọn ṣiṣẹ́, tóun náà ti bọ́ sórí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn sì ti ń kí ní mẹ́sàn-án mẹ́wàá wípé n tó sọ dáa o, pé n tó ṣẹlẹ̀ ní Nìjẹ́, pé ó yẹ kí irú ẹ̀ náà ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé ẹ̀rù tiẹ̀ ti ń ba ààrẹ Tinubu.
This is what we should be doing. This is what we should be doing. Kick them out. Carry somebody wey go make that country better. Put them for there. See, Nigeria don dey fear. Our president don dey fear. All these West African countries, they don dey fear. It's turn by turn. E go reach una turn.
Kì í sì sóun nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ló ti ń sọ wípé bírú ẹ̀ bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé yóò dáa, yóò dùn mọ́ àwọn nínú. Ṣùgbọ́n kó tó ṣẹlẹ̀, ẹ jẹ́ á ránra wa létí wípé Niger kì í ṣe Nàìjíríà, wọ́n forúkọ jọra wọn ni o. Tí mo fẹ́ ká mọ̀ ní wípé ọ̀rọ̀ Niger yàtọ̀ sí ọ̀rọ̀ Nàìjíríà o. Lóòótọ́, àwọn ológun Niger, wọ́n fi ọgbọ́n sí gidi, wọ́n pàrokò ránṣẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí torí pé wọ́n ti fi ẹlòmíì ṣolórí, wọ́n ti fi ṣe prime minister, nígbà tí wọ́n fi ara wọn sípò wípé àwọn ò mọ̀ ṣe olùṣọ́ àgùntàn, pé àwọn ò mọ̀ ṣọ́ prime minister lọ́wọ́ lẹ́sẹ̀ bó bá ṣe ń tó tọ́ àfi tó bá ṣe ń tó dáa, pé táwọn ṣe fi ogun gba ipò lọ́wọ́ ààrẹ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni wípé ó ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè kan tí a mọ̀ sí France, ìyẹn orílẹ̀-èdè Faransé, tó sì ń gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́, tó ń fìyà jẹ àwọn ará ìlú, pé àwọn ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́, wípé àwọn láfọbàjẹ́ báyìí, àwọn làwọn ò mọ̀ fi àwọn èèyàn sóyè, pé àwọn làwọn ò mọ̀ yan olórí báyìí, ẹni tí ó jẹ́ ààrẹ àwọn ẹ̀. Nídìí èyí, wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n sì ti múnú àwọn aráàlú wọn dùn. Wọ́n ti fi èèyàn kan tó ti ṣèjọba rí, tó náà ti wà nídìí ọrọ̀ ajé wọn, wọ́n ti fi ṣe prime minister báyìí, tó sì dùn mọ́ àwọn aráàlú wọn nú. Ìpè yìí làwọn ọmọ Nàìjíríà náà ń pè ó pé kí àwọn ológun ti Nàìjíríà náà pé kán ṣe bẹ́ẹ̀. Mo rẹ́rìn-ín, n tó pa mí lẹ́rìn rèé. Ológun Nàìjíríà, irú kan ọbẹ̀ kan, irú kan náà ni gbogbo wọn. Sẹ́yìn èèyàn ti gbàgbé ni wípé ààrẹ tó ṣẹ̀ kúrò lẹ́nujọ́ mẹ́ta, ààrẹ àná yẹn, Muhammadu Buhari, ẹ gbàgbé pológun ni tẹ́lẹ̀. Aṣọ ló yàtọ̀, ọ̀rọ̀ Nàìjíríà ó yàtọ̀ sí ti Nìjẹ́. Àwọn yẹn fẹ́ òmìnira tó dájú ni, nítorí wípé òmìnira wọn gan ó mẹ́ẹ̀ díẹ̀, torí wọ́n sá kúrò nínú iná, wọ́n sá kúrò nínú frying pan, wọ́n fẹ́ lọ bọ́ sínú iná ni, láti ìdí wípé wọ́n láwọn ò gbà, wọ́n láwọn ò bá orílẹ̀-èdè Faransé ṣe mọ́, wọ́n wá rè bá orílẹ̀-èdè Russia. Kí ló fi ṣẹ́ra wọn? Kí ni ìyàtọ̀ nínú ẹni tó ti wà nínú frying pan tẹ́lẹ̀ tán ti ń dín àtẹni tó wá fò sínú iná? Gbogbo àwọn tá à ń sọ yìí, ológun ò sí fún láti ṣe ọ̀rọ̀ ajé ìlú, láti ṣọ́ ìlú ni ológun wà, àti láti já ogun tógun bá dé, láti bá orílẹ̀-èdè tó bá kọjú ogun sí wọn, láti bá wọn jà. Ohun tí ológun wà fún nù o. Ṣùgbọ́n bóyá ọ̀rọ̀ yìí náà ó sì níyànjú bí irú ẹ̀ bá ṣẹlẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ìpè àlàáfíà làwa ń pè o, nítorí pé àwọn ológun Nàìjíríà, wọ́n ti jẹun, wọ́n ti jẹun bámú ìrẹ̀ ni wọ́n wá ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti fowó dí lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì retẹ́ ẹ̀rù pológun ni wọ́n. Political post náà wà, torí wípé inú rẹ̀ àti nǹkan ti ṣe fún ààrẹ lọ́pọ̀lọpọ̀ wọn fi wà ń pò. Torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tẹ́ bá rí i pé ológun wà ń pò, kì í ṣe bóyá òye rẹ̀ ló gbé débẹ̀. Tán bá yàn wọ́n gẹ́gẹ́ bí ọ̀gá, ìgbà míì ó lè jẹ́ pé ńgbà tí olóṣèlú kan ṣe wọlé ló mú wọn mọ́ra, ńgbà tá ààrẹ kan ṣe jẹ ló ní ẹ̀fẹ́ lè ṣo lórí. Ẹ rántí ńgbà tí bàbá wa kọ́kọ́ wọlé, ẹ̀yẹn Tinubu, wọ́n sáré rọ àwọn kan lóyè bí èèyàn 100 títí tó fi kan ẹni tí wọ́n fẹ́. Báwọn èèyàn ṣe ń dọ́gbọ́n sínú ọgbọ́n burúkú ń bẹ nílùú Nàìjíríà, ọgbọ́n àti lọ́gbọ́n jù, ọgbọ́n burúkú ń bẹ lórí àwọn leaders wa, àwọn olórí wa. Wọ́n ní ọgbọ́n burúkú, wọ́n ti mọ ibi tí ó ti lè bẹ́, wọ́n ti mọ ibi tó ti lè lu, wọ́n wà ti sáré páàdì ẹ̀ kó tó di pọ́rọ̀ bẹ́yìn yọ ọ̀rọ̀ débẹ̀. Ní Nàìjíríà, ọgbọ́n burúkú tán ń dá fún wa nìyẹn. Eléyìí ni ò jẹ́ káwa mẹ̀kúnnù ká lè ní ẹnu àti sọ̀rọ̀. Eléyìí ni ò jẹ́ kí àwa mẹ̀kúnnù lè ní ìgboyà láti ṣàyà gbangba jáde bíi ti àwọn ti Nìjẹ́. Ṣùgbọ́n a lè sọ o, torí ó mọ̀ ń ṣẹlẹ̀ káàkiri. Àwọn ológun, ó lè jọ ọmọ kékeré kan nínú ológun ní ó yarí pé ìyá tiẹ̀ ti tó gẹ́. Wọ́n sì ní bọ́n bá ti léèyàn kan ògiri, bẹ́ẹ̀ yóò bá bí lọ́mọ, èèyàn ó pẹ̀yìn dà sí ẹni tó ń léèyàn ní. Ní àwa ṣe ń pè wípé ẹ jẹ́ kí Nàìjíríà fẹlẹ́ ìkọ́gbọ́n, Ẹ tètè ṣe eléyìí tó dáa, ẹ tètè ṣe eléyìí tó yẹ. À ń gbọ́ wípé bàbá wa Tinubu, gbogbo àwọn tẹ̀ ń fi sóyè náà, ẹ̀ ń fi dùn wọ́n nú ni, ẹ̀ ń fi dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n dìbò fún yín. Ọ̀pọ̀ ló tiẹ̀ sọ pé ẹ fẹ́ fi first term yín, ẹ fẹ́ fi ṣe gift, ìyẹn nǹkan ọ̀fẹ́, ẹ fẹ́ fi fún àwọn tí wọ́n dìbò tán wà lẹ́yìn yín, tán ṣàtìlẹ́yìn fún yín. Ẹ àwa ò ní kẹ́ ẹ mọ́ dúpẹ́ oore lọ́wọ́ àwọn tó ṣoore fún yín o, ṣùgbọ́n oore àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ dú àwọn ọmọ ẹ̀kúnnù ni o, àwọn mẹ̀kúnnù ni, àwọn ọmọ Nàìjíríà ni o, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló dìbò fún yín. Ẹ nídìí èyí, ẹ mú un tó yẹ kẹ́ ẹ mú ṣe ṣe. A ti ń bèrè fún referendum tipẹ́, a ti ní kẹ́ jẹ́ kí àwọn àgbààgbà ó jókòó láti ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta gbòógì ta ní Nàìjíríà wípé ẹ jẹ́ á tún kínní yìí tó, bóyá ká padà sí regional kínní ẹ bí a ṣe ń ṣe lábẹ́ bàbá wa Awólọ́wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín sì rèé, ẹ fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ padà síbẹ̀, ẹ fẹ́ jẹ́ kí referendum wà. Constitution wèrè, constitution lórí burúkú 1999, constitution òṣì, constitution tó mọ́ òṣì bá Nàìjíríà, constitution 1999 náà lẹ́jọ́kùn ti bàbá Tinubu. Tó bá jẹ́ pé constitution ilẹ̀ fẹ́ fi ṣiṣẹ́, kò síbi tẹ́, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe. Kò sí àṣeyọrí kan gbòógì táwọn èèyàn ń retí látọ̀dọ̀ yín pẹ̀lú constitution 1999, torí constitution ò lè ní, torí constitution tí ò gbé Nàìjíríà ni, constitution tó yẹ kẹ́ ẹ tún kọ ni. La ṣe ń sọ wípé àwọn senators yìí ní amòfin yìí ní ọ̀tá Nàìjíríà. Kí ló ṣe wọ́n tán tún òfin gidi kọ? Ẹ wọ àwọn òfin reform, ẹ wọ àwọn reforms tí ó ń dé bá àwọn òfin lẹ́nu jọ́ mẹ́ta yìí. Òfin bíi méjì ni reform ti dé bá: tax àti ti school education ni reformation ti dé bá lábẹ́ bàbá wa Tinubu. Bàbá Tinubu, 1919 1999 constitution ò lè gbè yín o. 1999 constitution ò lè gbè yín, torí ìwé òfin ò lè ní, torí àbádòfin àwọn ọlọ́ṣà, àwọn jẹgúdújẹrá ni. Ẹ pẹ̀yìn dà, ẹ má lo 1999 constitution fún wa. Ẹ tètè ṣe agbátẹrù bí àwọn amòfin, bí ilé amòfin méjèèjì, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní reform gbogbo òfin wa pátápátá korogodo. Nígbà yìí látò mọ̀ wípé ẹni ṣe ṣe, nígbà yìí látò mọ̀ wípé irú tó ṣẹlẹ̀ ní Níjẹ̀, ẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ́ fojú fo o, torí ojú fo àyàfo làwọn èèyàn wà. Ẹ mọ́ rò pé bóyá irú ẹ̀ ò lè ṣẹlẹ̀, ẹ ti gbé gbèsè, ẹ mọ̀ tanra yín. Ó dáa, àwọn ọmọ Nàìjíríà sì pọ̀. Tó bá bẹ̀rẹ̀ báyìí, apá yín lè mọ́ lè ka mọ́ o. Là ṣe ń sọ fún yín pé kékeré la ti pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tán, apá ò ní lè ka. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ jẹ́ á pèpè sí ìpè ológun o, torí ìpè ológun a sì ń lẹ́nu sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ bá rántí gbogbo ohun tó ṣẹlẹ̀ láyé ìgbà yẹn, ṣé láyé ìgbà tí Buhari la fẹ́ sọ, àbí láyé ìgbà tó Ọbásanjọ́, àbí láyé ìgbà tàbátà, àbí láyé ìgbà tí Babangida? Àwọn wo gan ló sún wa dénú tá a wà yìí bí ìbá ṣe àwọn ológun? Àwọn ológun ni, torógun náà mọ̀, wọn mọ̀ nǹkan kan ju ogun kọ́ṣà ti pàṣẹ ogun. Decree lọ́rọ̀ tí wọn kò sí tó ń jẹ́ constitution. Decree, wọ́n máa jí yín lówó, wọ́n sì tún máa fi ipá, wọ́n á fi ẹmọ tó ń ṣẹlẹ̀ láyé àwọn àmì láyé ìgbà yẹn, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo òlu la ti ń gbọ́ oríṣiríṣi. Wọ́n á na àwọn èèyàn bíi kókú, bíi pé kò sọ́la. Ipá ti kúùkù gbogbo eléyìí tá à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ tá à ń ṣe yìí, kò ní ṣẹlẹ̀ láyé tológun. A sì ti fojú ara wa rí náà pé wọ́n ti ní Nàìjíríà, wọ́n ti fi ojú ológun mọ owó, àwọn náà ti jẹ́ ń bẹ̀, wọ́n ti fi owó ba ẹnu jẹ́, wọ́n ti jẹ́ ń bánu láwọn ológun wa. Ṣáwọn ológun tí ò lè sọ orí omi, àwọn ológun tó jẹ́ wípé wọ́n ń jí epo mọ́ lára àwọn gan tún ń jí epo wa, ṣáwọn lẹni kó wá gbàjọba? Àwọn ológun tó yẹ pé wọ́n ń kí owó sí wọn lápò ní náà fi ń dí wọn lẹ́nu síbẹ̀. Àwọn ológun tó yẹ pé wọ́n ṣekun dẹ́ndẹ́dẹ́ndẹ́ ní, àwọn yẹn ò rẹ wọn, àwọn yẹn ò ràn, àwọn yẹn ò sí ń di gbogbo yẹn. Àwọn ọmọ kéékèèké inú wọn náà lè ṣerú nǹkan báyìí. Ẹ bóyá tábátábá tiẹ̀ rí èèyàn tó mú ẹgba dání lẹ́yìn olóṣèlú pé ó yá mọ̀ ṣèjọba lọ, à ń wù ọ́ bó ṣe ṣe, bóyá orí wọn ò pé. Ṣùgbọ́n inú fún àyàfu náà fi ń ṣe ogun tó ń ṣe ní Nìjẹ́ ìbàjẹ́ ń sọ̀rọ̀ yìí ò, torí ẹ̀rù ń ba ẹni tó gbàjọba gan pé kí ìbọn mọ́ tìdílu sí ọ̀dọ̀ òun. Inú fu àyàfu ló fi ń ṣèjọba. Ṣé ẹ̀yin rò pé tí irú eléyìí bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ rò pé bóyá a lè mórí yọ? Ẹ rò pé bóyá a lè ní àṣeyọrí nínú gbogbo wàhálà, ìdààmú, ìlà ìlò tí wọ́n ti kó wa sí? Àwọn olórí wa náà sì la bá ń bẹ̀. Ológun ti ṣèjọba, àwọn alágbádá ti ṣèjọba, àwọn ológun tán bó aṣọ ogun sílẹ̀ tán tún padà wá wọ aṣọ alágbádá, ẹ wọ́n ti ṣèjọba. Ẹ ọkàn yìí kan náà, inú kan náà, inú burúkú wọn yìí kan náà. Agbádá ò tún wà wọn ṣe, aṣọ ogun tán bọ́ọ̀lẹ̀ tán wọ agbádá kò tún wà wọn ṣe. Ọ̀rọ̀ wọn dàbí alágẹmọ tí ò paṣọ ìsídà. Ẹ wọn yọ ọlọ́tún o, wọ́n wọṣọ ológun, ẹ wọ́n fìyà jẹ wá, Wọ́n tún padà wá wọ ọ̀tá lágbádá, wọ́n tún gùn wá gàlégàlé. Kí láti wá ṣe yìí sí ọ̀rọ̀ Nàìjíríà àti ẹ̀ mọ ibi tí ojútùú rẹ̀ yóò ti wá. Àmọ́ bóyá wọn tí ì bí ẹni tí yóò tún Nàìjíríà ṣe ni, torí àmọ́dó tá a máa da ọ̀run la Nàìjíríà sí. Àwọn èèyàn ti ń pariwo, wọ́n ti ní káwọn ológun pé káwọn ológun Nàìjíríà náà wá ṣe irú tó ṣẹlẹ̀ ní Nìjẹ́. Ológun rọ̀wùlẹ̀ ń pè wọ́n ní dá nọ́mbà wọn ò ní lọ, voicemail ni ó wọ̀, torí àríjẹ nídìí mọ̀dàrú ní gbogbo wọn o. Ẹ mọ̀ sí retí pé bólógun gan bá gbà á pé yóò ṣe nǹkan kan ní Nàìjíríà níbi tí Nàìjíríà dé, torí àti ríṣẹ́ wọn, àti rí àwọn náà bá wa débí, àwọn náà tì wá gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ tán tì wá débi. Ogun lológun mọ̀ ọ́n jà, kò sí ní tó kológun pẹ̀lú kìíní. Ṣùgbọ́n tí Tinubu bá fẹ́ ṣe dáadáa lóòótọ́, referendum ló máa yanjú ọ̀rọ̀ yìí. Referendum ló máa yanjú ọ̀rọ̀ yìí. Referendum ló máa yanjú ọ̀rọ̀ yìí. Ẹ pé àwọn àgbààgbà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà àti gbogbo ẹ̀yà tá a ní pátápátá kan jọ jókòó pọ̀, kó ní kálukú mọ̀ dá ṣe ìjọba rẹ̀ bá àti ẹ̀ tí ì pín bẹ́ẹ̀. Ìkojú ìyẹn yìí náà ò ju pínpín lọ. Bóyá ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀ nù o, òun ni premier fún Western Region. Ẹ jẹ́ á ní regional government, ẹ jẹ́ á ní regional, ẹ jẹ́ á ní ìjọba regional, kó ní kálukú mọ̀ dá ṣe tiẹ̀. Ẹ jẹ́ á padà sábẹ́ ìjọba regional o, ká mọ̀ wípé àwa náà ní premier tiwa, ẹni tá a mọ̀ bójú wò. Ìjọba wà lọ́wọ́ tí a ní kò ní í sí ìjọba àpapọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní premier tiwa ẹ̀ tó jẹ́ pé gbogbo ìpínlẹ̀ tó wà ní ilẹ̀ Nàìjíríà tó wà ní West, wọ́n wà lábẹ́ rẹ̀. Òní ó jẹ́ bí president fún wọn tí ó wà lọ́mọ jẹ́ àbọ̀ fún president àpapọ̀. Bóyá káà náà tiẹ̀ padà sí àwọn tí ń ní prime minister, káà náà bẹ̀rẹ̀ sí ní prime minister, torí ẹnì kẹta tó ń pè ní senate, tó ń pè ní senate president ní Nàìjíríà yìí, olè alọ́kó ló ń kígbe ni. Etí wọn ti di olè ọ̀fọ́n ẹ ni wọ́n sì fẹ́ kó dáa fún Nàìjíríà láwọn senate wa yìí, àwọn amòfin wọn fẹ́ kó dáa fún Nàìjíríà o. Àwọn parliament wa, wọn fẹ́ kó dáa fún Nàìjíríà. Nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá wọ̀rọ̀ kan ká fi ṣàdá. Ntẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé Nàìjíríà kì í ṣe ọ̀rọ̀ ológun ló lè tán ìṣòro Nàìjíríà, torí ntólógun gan dálẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Wàhálà tí ológun ń dálẹ̀ ó kọjá bẹ́ẹ̀, ó kọjá àfẹnusọ. Àwọn náà lé wa, àwọn náà sún wa dénú kò tá a wà yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe rí sí náà, ẹ bá ń sọ sábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá ń pín fídíò yìí kó lọ fáà nínú ayé, káwọn èèyàn fi ṣọgbọ́n ẹ, ká tètè ya mọ́ jíròrò kí làwa náà ó ṣe ò, torí ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Bóyá ká fi ṣe experiment wípé tó bá ti ṣiṣẹ́ tí tó sì mú àṣeyọrí dání ní orílẹ̀-èdè Nìjẹ̀, bóyá àwa náà ó fara mọ́ ẹ, nítorí pé ìyà yìí pọ̀ jù Nàìjíríà, ìyà yìí pọ̀ jù Nàìjíríà. Àfẹ́ ìyà mọ́, àfẹ́ òsì mọ́. Ẹni tọ́lọ́run ó bá lò tí ó bá fi kó wa yọ ẹ nìkan lọ́n tètè wàá lò báyìí o, torí ó tójú sú wa lọ́rọ̀ Nàìjíríà. Ẹ tètè bá pín fídíò yìí kó kálé kó ká oko. Ẹ bá sọ̀mọ̀ràn yín sínú comment section. Ire lójú owó rí, ire ní òde bá Nàìjíríà. Àtẹ̀yìn tẹ̀ ń wò mí o, ire kàbìtì, ó dìgbà kan ná.